Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Bàbá àti Ìyá ní Diaspora àti gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń bẹ ní gbogbo àyè káàkiri àgbáńlá ayé. Mo ní ká tún sọ̀rọ̀ díẹ̀ ní dédé àkókò yìí nítorí wípé lópin ìgbà tí a bá wà nílé ayé, tílẹ̀ ń ṣú tílẹ̀ ń mọ́, dandan náà ni kí ìṣẹ̀lẹ̀ máa ṣẹ̀. Tí ìṣẹ̀lẹ̀ dẹ̀ bá ti ń ṣẹ̀, dandan náà ni ká máa rí ọ̀rọ̀ ká máa mú wá. Àwọn èèyàn oríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta ni wọ́n tag mi ní fídíò kan, èyí tí arákùnrin kan sọ wípé òun ṣiṣẹ́ tó pọ̀, òun ṣe wàhálà tó pọ̀ tí òun fi mú ìyàwó òun wọ Malta ní Europe. Ó dàbí pé Malta náà ló lóun ti wá. Ó ní ṣùgbọ́n ìgbà tí ìyàwó òun débẹ̀, ìyàwó òun náà ṣiṣẹ́, ó ṣe wàhálà tó pọ̀ tí ó fi já sí pé ó fi rí òun deport padà sílé. Bámi, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nísìnyí àbí nínú fídíò yìí, ọ̀nà yẹn á pín sí bí ọ̀nà méjì àbí ọ̀nà mẹ́ta. Bámi, ìyàwó rẹ ó lè ṣe sábàbí kí wọ́n deport ẹ sílé tó o bá fi ọgbọ́n ṣe é. O gbọ́, obìnrin lè ṣe sábàbí pé nǹkan tí o ti jìyà fún fún àìmọye ọdún, tó wá wò pé àkókò tó láti mú obìnrin kan mọ́ra, ó lè ṣe sábàbí kí kinní yìí kó tán láàárín ìṣẹ́jú. Kí ni mo fẹ́ sọ? Òun náà ni wípé tí o bá rò pé ìyàwó rẹ o fẹ́ mú wá, nítorí wípé ìbéèrè yìí ṣàṣà nínú àwọn àlejò tí mo ti wá gbé wá sórí program wa, sórí ìkànnì Bàbá àti Ìyá ní Diaspora, ọ̀pọ̀lọpọ̀ wọn láti béèrè ìbéèrè yìí lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ṣé mọ̀ pé a ní àwọn perspectives tí ó yàtọ̀ tí a máa fi ń wo òye sí nǹkan. Èsì tí kálukú wọn mú wá kò bára wọn mu, ó yàtọ̀tọ̀. Tí o bá rò wípé ìyàwó rẹ tí o ti fẹ́ sílé láti ọjọ́ tó ti pẹ́, àkókò tó tó fẹ́ mú wá, àbó wá wò pé àkókò tó o fẹ́ lọ mú ìyàwó wá láti Nàìjíríà, bó tilẹ̀ já sí pé nínú àwọn àlejò mi tí mo ní mo máa ń gbà lórí ètò, a ti rí àwọn bíi mélòó kan tí wọ́n sọ wípé má mú obìnrin wá, fẹ́ sílẹ̀ sílé ni. Má mú ìyàwó ẹ̀ wá síbí, fẹ́ sílẹ̀ sílé. Bẹ́ẹ̀ la dẹ̀ tún rí àwọn ẹni tó ṣe pé tí wọ́n sọ wípé ó léwu tí èèyàn bá fi sílẹ̀ nílé, kó má dàbíi pé ọ̀nà tó yẹ pé kíwọ nìkan máa rìn, ó wá di tajá tẹran tí kálukú ń wọ ibẹ̀ tí wọ́n ń sanwó jáde. Àwọn èèyàn míì tún ló léwu. Ṣùgbọ́n tó bá wò ó pé ó ti bẹ́ẹ̀ jìyà púpọ̀, ìgbà tí ò sí nǹkan, ó dúró tì ẹ́, àkókò dé tó fẹ́ mú wá, kò sí ohun tó burú ńbẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ni o wò ó pé gbogbo ohun tá à ń wá nílùú òyìnbó kò ti tẹ̀ wá lọ́wọ́, jẹ́ kí n wóbìnrin kan ká jọ máa gbé. Bámi, ṣé o rí nǹkan tí wọ́n ń pè ní signal? Kò kàn ń dé lójijì o. Bámi, pa fóònù ẹ kó wá tún tàn. Kò ń ṣe pé signal yẹn kàn máa dé gbàm, ó máa máa wá ni títí ó máa fi dé. Ó wá depend lórí range ibi tí o bá wà ló máa fi tètè connect. Ṣùgbọ́n àpèjúwe tí màá tún fún ẹ òun leléyìí. Wo àwọn tẹlifíṣàn tá à ń lò láyé àtijọ́, àwọn black and white ẹlẹ́yìn ńlá yẹn, oní cupboard yẹn, tí ẹnìkan máa wà níta tó máa máa yí antenna ẹ̀. O mọ bí ó ṣe máa ń yí títí kó tó di pé a rí picture wò nígbà yẹn. O mọ ohun tèmi àti ẹ̀ ń sọ. Obìnrin tí o fẹ́ mú wá, bà mí, ó ti ń rí signal ìfẹ́ ló bù ẹ́ lójú. Ó ti ń rí i pé eléyìí ò ṣe ẹni tí ń báyàn dalẹ̀, ìfẹ́ ló bù ẹ́ lójú. Èyí tó yẹ pé kó tètè act quick, kó act fast, ìfẹ́ bù ẹ́ lójú, o ignore gbogbo ohun tó yẹ pé kó o mójútó. O wá mú débí, o tún á fi ọgbọ́n bá lò. Gbogbo ìgbà ló ń ṣe ìṣe pé ọkọ ni mí, ọkọ ni mí, Kùránì sọ bẹ́ẹ̀, Bíbélì sọ bẹ́ẹ̀, ọkọ ni mí.
Bàmí, ẹ̀kọ̀ọ̀kan máa gbé mentality ibi tá a ti ń bọ̀ yẹn, máa gbé sílẹ̀. Tó bá padà ríra ẹ lẹ́ni tí ó padà mú obìnrin yẹn wá náà níṣẹ́, tó padà lọ fẹ́yàwó rẹ̀ láti ilé tó mú wá síbí báyìí, sórí mentality ọkọ ni mí, ọkọ ni mí, ẹ̀kọ̀ọ̀kan bàbá ọkùnrin tiẹ̀ máa ń gọ̀. Àwọn tí wọ́n jẹ́ mentor wa tí wọ́n tọ́ wa ká tó di ohun tá a dà lónìí, wọ́n nígbà míì wọ̀ èèyàn á máa gọ̀ fún obìnrin, máa ṣe bíi pé àṣàsí rẹ̀, ògùn rẹ̀ ó ti mú ẹ. Kò sí ohun tó burú níbi pé ẹ jọ dé láti ibi iṣẹ́. Gbàtẹ́ wá dé láti ibi iṣẹ́, ó ti bára rẹ̀ ní kíṣìn, obìnrin rẹ̀ lọ́ọ̀dẹ̀ ọkọ, ó ti ń dáná, ó ti ń ṣe wàhálà bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹun, àwọn ọmọ ti dé láti school. Ìwọ náà má wò ó níran bàmí bó ṣe ń rẹ́lá ló ń gálùbọ́sà ló ń ṣe. Bàmí, ìwọ náà lè sọ pé kó gbé láyẹn wá kó bá gé. Bàmí, àníwọ náà lè béèrè pé ibo ni blender wà, bá arrange ata yẹn síbẹ̀ kó bá blend ẹ̀. Ìyẹn ò tí ì sọ pé ò kí ń ṣe ọkọ. Ìwọ náà kún mọ ohun tí ojú ẹ̀ rí, ó mọ wàhálà tó ṣe kó tó di pé ìwé tẹ̀ lọ, kó tó di pé ó dọmọ nílùú, ó mọ ohun tó là kọjá. Ọjọ́ pé nítorí pé ò níbi tó fẹ́ sùn, ó parí iṣẹ́ ọ̀sán, ó tún béèrè fún talẹ́. Kì í ṣe pé talẹ́ yẹn ń wọ́n ẹ ṣe, nítorí pé kò síbi tó fẹ́ lọ sùn lé. Ọ̀rẹ́ tó gbẹ́kànlé wípé ó fẹ́ lọ sùn lọ́dọ̀ ẹ̀, ìyẹn náà ti ń fi attitude, ó ti fi ń bá ẹ lò. Àìmọye ìgbà tó ti sùn sínú bọ́ọ̀sì, tí bọ́ọ̀sì máa máa káàkiri gbé ẹ káàkiri lóru, àìmọye ìwọ̀sí tó ti kọlù ẹ́, o ṣáà dúró, o jagun, o jàjàyè. Ẹni tí ò wá ṣe síbi tí ò yẹ pé kó ti jẹ, má jẹ́ kó jẹ́ ń bẹ̀. Nígbà tó ṣe wàhálà títí tó wá dọmọ nílùú, ṣé oore tọ́lọ́run ṣe fún ẹ yẹn, document yẹn, ṣó á yẹ pé kó máa fi tàfàlà? Àwọn ungrateful women, àwọn obìnrin aláìmoore ló wá ń làkàkà tó fẹ́ sọ dèèyàn. Má gbàgbé o wípé adẹ́tẹ̀ ò lè fún wàrà, ṣùgbọ́n a máa da wàrà nù. Má jẹ́ kí n kúrò níbi tí mo ti ń bọ̀. Ran obìnrin rẹ lọ́wọ́. Ṣe wo Samson, Samson alágbára nínú Bíbélì, bó ṣe lágbára tó tá a ṣe gbọ́ ìtàn rẹ̀, ó fa kìnìún lẹ́nu ya, ó wó dilé, ó ṣe gbá, ó ṣàwo. Wo nǹkan kékeré tóbìnrin tí wọ́n jọ ń sùn papọ̀ tí wọ́n fi mú un. Ẹ̀kọ̀ọ̀kan ọ̀wọ́ náà máa ṣe bí ẹni tó gọ̀ fóbìnrin yẹn. Kò tí ì sọ pé ìyẹn ò tí ì túmọ̀ sí pé o gọ̀, òun protect nǹkan tó ní ni. Tó bá ti mọ̀ pé irú àwọn obìnrin báyìí ló ṣe kòńgẹ́ rẹ̀ tó gbé sọ́dẹ̀dẹ̀. Má ṣì mí gbọ́ o, àwọn obìnrin dáadáa wọ́n ń bẹ nílùú òyìnbó yìí, kódà tí wọn ò kí ń ṣe elédè wa, tí wọ́n jẹ́ ẹ̀yà dúdú míì, tí wọ́n dúró ti ọkọ, tí wọ́n dẹ̀ ran ọkọ lọ́wọ́. Ọkọ ò ní tì dé, oúnjẹ oríṣiríṣi wọ́n ti arrange ẹ̀ kalẹ̀ fún. Ṣùgbọ́n tó bá rí i pé tiẹ̀ yàtọ̀, má wo ti ọ̀rẹ́ ẹ kí ìwọ náà máa fi hùwà nílé o. Tó bá ní kó ṣe bẹ́ẹ̀, nǹkan ó bàjẹ́ o. Ó dẹ̀ mọ̀ pé tí àwọn tá à ń wí yìí, àwọn bàbá ọlọ́pàá tán bá dé tán kanlẹ̀kùn lé ẹ̀, kó sọ̀rọ̀ látàárọ̀ dálẹ́, wọn ò ní gbọ́ tiẹ̀ o, tí obìnrin rẹ náà máa gbọ́. Ohun tí èmi àti ẹ tá a jọ jìyà fún, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ láàrin ìṣẹ́jú àáyá. Èyí tí màá tún fi kún ọ̀rọ̀ mi kí n tó parí fídíò yìí, òun náà ni wípé bàmí, a máa ń súra wa nígbà míì, ó máa ń bá ìkanra dé fún àwọn obìnrin wa yìí. Bóyá rírí ẹ lójoojúmọ́, kẹ́ ẹ máa ṣe nǹkan kan náà lójoojúmọ́, á máa jẹ́ ká máa súra wa. Ṣùgbọ́n gbà míì, bàmí, kàn ra ticket síbì kan tí ò jìnnà púpọ̀, ní kíyàwó ẹ̀ nìkan lọ síbẹ̀ kó lọ lọ́jọ́ 2, jọ́ 3. Mò ń sọ fún ẹ pé kó tó tó 24 hours tó bá débẹ̀ yẹn, á ti bẹ̀rẹ̀ sí miss ẹ̀, ó máa fẹ́ gbóhùn ẹ̀. Ẹ jẹ́ á máa fúnra ní space lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àbí ìwọ náà ni kàn sọ pé dear, mo fẹ́ ṣeré lọ síbì kan, ìwọ náà gbé pálí lọ síbì kan.
Ẹni tí ó ti ń kanra tẹ́lẹ̀ nísìnyí ló máa máa fi fóònù lé ẹ mú kiri, pè mí lórí fídíò, aya mi, ọkọ mi, pè mí lé, jẹ́ kí n gbúdójú ẹ. Àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́ ni? Ẹ fà àwọn ọmọ sílé, táwọn ọmọ ò bá tì tó fi sílé, ẹ wá máìdá, ẹ wá ẹnìkan kẹ́ sanwó fún kó dúró táwọn ọmọ fúnjọ́ méjì mẹ́ta, ìwọ àti màmá ẹ ṣeré lọ síbì kan. Irú gbogbo nǹkan wọ̀nyí a máa jẹ́ kí àlàáfíà tún jọba nínú ìfẹ́. Má fi gbogbo ìgbà iṣẹ́, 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 iṣẹ́. Bọ́kú ṣe ń ṣe wàhálà tó ń ṣiṣẹ́ ọ̀hún sí, tó ń pọ́ǹpù owó ọ̀hún sílé, àwọn tó ń fowó ọ̀hún ránṣẹ́ sí, wọ́n ti là mọ́ ẹ lára. Òṣìṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ ń bẹ́ ń bòjì. Mo fi sọ pé kó o máa fi ọgbọ́n ṣe gbogbo ohun tó bá ń ṣe, nítorí pé òkùnkùn láyé, ayé dẹ̀ ní ìkọ̀kọ̀. Ìwọ ló mọ ibi tí o ti ń bọ̀ pẹ̀lú obìnrin rẹ, ìwọ ló mọ ohun tó ń wò mọ́ lára. Ó wá débí nìyẹn, ó fẹ́ di wàhálà mọ́ ẹ lọ́rùn. Bàmí, má gba wàhálà yẹn láàyè. Tí ò bá ṣeé ṣe, àbí pé báyà ó di ohun tápá rẹ̀ ò ká mọ́, yọ̀ǹda ohun tí wọ́n dì mú yẹn, má jẹ́ kó bọ́, nítorí ó kú mọye wàhálà tó ṣe, ó mọye àwẹ̀ tó gbà, ó mọye àṣejẹ tó jẹ kí wọ́n tó fi, ó mọye ẹ̀yin tẹ́ jọ lọ submit application ni. Ṣé gbogbo wọn náà fún ní visa ni? Ọlọ́run wá kàwọ́ yẹ wọ́n fún ẹ, o tún wá débi tán, o gbégbèsè tó yẹ pé kó gbé, o ṣe wàhálà títí tí tó wá dọmọ nílùú. Ṣé wàá yẹ pé kó máa fi ọwọ́ kékeré kó máa fi múrù nǹkan bẹ́ẹ̀? Ọlọ́run ò ní jẹ́ ká ṣe àṣedànù. Tó bá fẹ́ mú obìnrin rẹ wá, ronú sí dáadáa. Àkọlé ọ̀rọ̀ mi lónìí òun náà ni wípé ìyàwó rẹ tí ẹ jọ ń bẹ ní òkè òkun, ó lè ṣe sábàbí wọ́n ṣe máa deport ẹ̀ sílé o. Ìwọ ni kó fọgbọ́n ṣe o. Ayé níkọ̀kọ̀, òkùnkùn sì ní ayé. Títí dìgbà tí a máa tún máa pàdé, má gbàgbé ohun tí mo máa ń bẹ̀bẹ̀, tí mo máa ń ní kẹ́ ẹ ṣe fún wa. Òun náà ni pé kẹ́ ẹ like page wa, ẹ subscribe, ẹ share, ẹ comment. Títí dìgbà tá a máa pàdé, Táíwò Àdìsá ní orúkọ tèmi jẹ́. Ẹ ṣeun o, ó dàbọ̀.